Bí eré o, ọjọ́ òní dé, àyájọ́ ọjọ́ òní ló wá sílé ayé. Alhaja Fatima Yusuf, mo kí yín kú ọdún o, ẹ kú yedún, ẹ̀mí tó ṣe ìyá ṣe púpọ̀ lókè èèpẹ̀. Happy birthday to you, beautiful Alhaja òyìnbó ẹlẹ́ja. Mo ní kẹ́ ẹ pẹ́ bímọ pẹ́ ti pẹ́ o, kẹ́ ẹ pẹ́ bímọ pẹ́ ti pẹ́. Bó ti wù kó pẹ́ láyé tó, ẹni tán náà ó sáré ọmọ ikú ìpẹ́ta lójú ràn ó ní kú. Alhaja Fatima aya Abdulhakeem Yusuf, máa dá gọjọgọjọ, àjíǹde ara máa jẹ́. Ìyá Firdaus, Alhaja tó fojú kan sáré anábì mi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni, kí bínúbínú máa bínú o, ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gan náà ló bàjẹ́. Owó rẹ̀ ọmọ pọ̀, ọlá rẹ̀ ọmọ pọ̀, ríríṣe rẹ̀ ọmọ pọ̀ náà ni. Mo ní kó gbó, mo ní kó tọ́ o, mo ní kó fọwọ́ pa wúwo, kó fèrèkì jóbi. Ìgbà ọdún ọdún kan náà ló jẹ́, ríríṣe onítàn nílé yín o. Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ o, Ògbómọjúgun, Ògbóṣẹ́gi, ọmọ àfọ̀gbọ́jà nílé Akíntọ́lá, Akíntọ́lá bàbá lámìlámì, Àjàlágbé, ọmọ ọkọ òun lógun ọmọ àlè. Ìlú tán ti ń fapá ewúrẹ́ jiyàn o, ìlú tán ti ń fi ìtàn àgùntàn bọ̀lọ̀jọ̀jọ̀ ká, ìlú tán ti ń jọka pẹ̀lú gbẹ̀gìrì tán, wọ́n tún mú un kanyangan sí. Ògbómọ̀ṣọ́ ìlú Akin, ogun ọjà lu Ògbómọ̀ṣọ́ rí o. Hájì Fati, ẹ̀mí tó ṣe àṣẹ púpọ̀ ọdún láyé, nínú owó o, nínú ọlá o, nínú àlàáfíà ara, àìkúbalẹ̀ ọ̀rọ̀. Mo ní kó gbó, mo ní kó tọ́, mo ní kó pẹ́ o. Happy birthday to you.